I am Pastor Mrs. Ogunseyi, the Queen's mother.
Did you just hear that? She looks so amazing. You look like a bride. I must confess, you look like a bride. So, how excited are you today?
I am excited. There is no doubt about that. Being the mother of a queen is an excitement on its own.
And today being a big festive period in the palace, how excited are you? How are you seeing the event? What were your expectations while you were coming to the palace today?
Although I've been in the palace before today, my mates in secondary school, those who we grew together, they came visiting the Kabiyesi and my daughter, the Olori. So it was a fun, fair time for me today.
I can see that in you. You're so, so much excited. And then what are you going to be wishing the king? Because this is the third year and a whole lot of stuff has been happening. A whole lot of things have been happening. So many people are waiting that, oh, I need this man to just drop down. I need this to happen. But what are you going to be saying to the king and also to your daughter?
My wish and prayer for the king is that may the king live long. May the Lord prosper him in all ways, because the king has been a wonderful king. I've not seen a king like him. It's just like David in the Bible. It's like Solomon. He's such a man that is full of wisdom and is full of love. He's a man of love. In fact, I want to call him a man of God. So many people said he worship idol. I have not seen him in that line. I see him as a man of God because the way he prays every day. Since the first day I set my eyes on him, it has been prayer and prayer. And in fact, I have not seen anybody that have ever prayed for me like Kabiyesi.
That's amazing. And I know some
I call him a prayer warrior.
You heard that. Some people have been having a debate on that. Maybe he's a pastor, he's not trying to practice his all and all. And then you've heard from the Olori's mother now that he is a prayer warrior. So I want you to say one word to the Ife people, to the Yoruba people in Yoruba language. So we are not going to be saying that in English.
Ìfẹ́ ni Ọlọ́run. Kábíyèsí jẹ́ ẹni tó nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ gbogbo èèyàn. Bíbélì dẹ̀ sọ fún wa pé ìfẹ́ làkójá òfin. Once you have love, you have God. That is all I can say.
Yeah, I think it's a very beautiful thing, and I'm excited, very excited actually, to see people come from outside the country to trace their roots back and celebrate the culture of Africa, which is a very, very beautiful one. And Ile-Ife is a custodian of culture. Well, I think it's the grace of God and the fact that I'm married to a very wonderful king who is very supportive and has given me comfort in all ways.
Okay. So I would like you to just give your advice to the Ife people and at large to Yoruba people.
Okay, I would say to Yoruba people that we are great people, we are wonderful people, and we are gifted with a lot of talents from God, and we should continue to use our talents to bring unity among the people in this world that we are in. The world is looking at us. We may not know it, but soon we will understand it. And so I want us, I want Ile-Ife to be a safe haven for everyone, because Ife is the home.
Ẹ má fi fóònù stop wa. Sopo ẹ bá sún lẹ́yìn díẹ̀.
Apọ̀yìn pẹ́, apọ̀yìn pẹ́, a rí sọ.
Àṣẹ o.
Ajégbòmíjẹ́ o, ọmọ àbùgbẹ̀rù ló o. Ọmọ Ajégbòmíjẹ́ o, ọmọ àbùgbẹ̀rù ló o. Ọmọ Ajégbòmíjẹ́ o, ọmọ àbùlágbẹ̀fọ́ o. Ọmọ Ajégbòmíjẹ́ o, ọmọ àbùlágbẹ̀fọ́ o. Òròbódògbò ajé tètè délé ayé. Òròbódògbò.
Kì í ṣe pé ìyàtọ̀ náà wà rẹpẹtẹ. Àwórì, àwọn tó ń jẹ́ Àwórì ní ọdún 1425 AD, Ọlọ́fin Ògúnfúnminíre ló fi ìletò Ilé-Ifẹ̀ wá sílẹ̀. Àwọn jagunjagun, àwọn olórí ọlọ́dẹ, wọ́n tẹ̀lé, wọ́n jọ ń bọ̀, wọ́n ò tiẹ̀ mọ bí wọ́n lọ. Àwọn kan ò tiẹ̀ déṣẹ́ rí, ojú ọ̀nà náà ti padà lórí àwọn. Nínú wọn ni wọ́n pe bàbá kan ní Ọ̀ṣun Arúgbó Olóko Ẹ̀rù. Àtọ́jú Abẹ́òkúta yẹn ló rẹ̀ ń wò lọ́mọ́. Ibi tó dúró sí ni wọ́n pè ní Òkè Àtà lẹ́yìn Òkè Ọ̀tà ní o. Nígbà tó ó tún kú bàbá kan, wọ́n pè ní Adéyọ́mbọ̀. Ìyẹn ló tẹ̀lú Bàràdù, ìyẹn náà ló wò lọ́mọ́ fúnrẹ̀ wọn. Àwọn kan tún sì ń tẹ̀lé Ọlọ́fin lọ. Àwọn kan dé Bàràdù, àwọn náà bọ́lẹ̀, àwọn ò lọ́mọ́. Nínú wọn gbéra, àwọn kan dúró sí Bàràdù, àwọn kan gba Tìgbó lọ, wọ́n gbà lóko lọ. Láti bẹ̀ wọ́n tún ṣí lọ sí Ọ̀tà. Àwọn tó bọ́ lọ́fi déṣẹ́ rí nínú wọn lọ Súnbà àti Jágunà àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn kan tún kúrò níṣẹ́ rí, wọ́n tún tẹ̀síwájú. Àwọn kan lọ ságùn, àwọn kan lọ bẹ́ẹ̀ lódò lọ́dájìrán. Bí wọ́n ṣe lọ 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 nìyẹn. Gbogbo àwọn tó tẹ̀lé Ògúnfúnminíre kúrò nílé Ifẹ̀ lénìí, gbogbo àwọn ọ̀ràn wọn, àwọn ọmọ wọn ló tàn káàkiri káàkiri, lọ́dàgbàrá ládòdò, lọ sẹ́kọ̀ọ́. Gbogbo Àwórì tó wà lẹ́kọ̀ọ́ pátá, ìran àwọn bàbá bàbá yìí ni wọ́n.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé. Ọlọ́run Olódùmarè, ìbà rẹ léni o. Kábíyèsí Olódùmarè, ọba àwọn ọba, ọba tó jẹ́ pé òun ló ní gbogbo nǹkan lọ́wọ́. Òun ní ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí ayé lọ́kọ́rin kése. Ọ̀gẹ̀gẹ̀ ọba tó múlé ayé gún, ọba tó fi sánmọ̀ bora bí aṣọ. Kábíyèsí Olódùmarè alálà funfun gbòòrò. Ìbà rẹ léni o. Ìbà gbogbo àwọn aláṣekù látòrí Ọlọ́fin Oòduà àtẹ̀wọ̀nrọ̀, Oòduà onílẹ̀ ìgbẹ́jì, àmọ̀jíkùtùwẹ̀, ó bánájà ó dáná, ó bóòrùn jà ó dóòrùn, pàǹkára tẹ̀rí lójú omi. Oòduà, ìbà rẹ léni o. Nípasẹ̀.
Ìyá láti fún omi gbóná. Èrúwà láyé, Èrúwà láyé, Èrúwà láyé. Ọwọ́ kọ, ọwọ́ àyà, ọwọ́ àyè mọ́ kọ̀ọ̀tà, ọ̀pára, ẹsẹ̀ para, àsìkò, àsìkò, àtiwáàsì, àsọpẹ́sù, kẹ́ máa wí, kẹ́ máa kẹ́jẹ́ ní mọ́ sí.
And of course, we have Babalawo João Carlos Souza.
João Carlos Souza.
Não só eu, isso que eu falo.
And this is the first time I go here. Thank you so much.
Òṣó ìbí òrìṣà rẹ̀ o, ẹyẹ kan fòrìṣà ṣeré. Òṣó ìbí òrìṣà rẹ̀ o, ẹyẹ kan fòrìṣà ṣeré o. Ee, ọlọ́mọ ní ìṣòro ọlọ́mọ o. Ọlọ́mọ̀rọ̀ ní ìṣòro ọlọ́mọ̀rọ̀. Àwọn ní ìṣòro àwọn. Tìkálára wa làwọn ṣòro ara wa.
Ta ló lágbára? Jésù ló lágbára àtògo lórí ayé wa. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo lórí ayé wọn. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo lórí ayé wa. Jésù ló lágbára, ọba títí láé. Bàbá, àdúrà méjì òun lèmi fẹ́ gbà. Tí n bá dẹ̀ ti wí gbólóhùn méjì yẹn, oore ọ̀fẹ́ ó dẹ̀ máa tẹ̀lé. Àkọ́kọ́ rèé, bàbá Jehovah Jésù Kristi, Holy Michael, bàbá wa kábíyèsí Ẹniìtàn Ọ̀jájá two. Mo sọ ní agbára Ọlọ́run, bí ayé ṣe tóbi tó, Ọlọ́run ní àpótí tó ń gbẹ́sẹ̀ lé ni, ta ló lè júwe ẹsẹ̀ rẹ̀ bó ṣe tó? Bàbá wa Ọ̀jájá, gbogbo ọjọ́kọ́jọ́ tẹ́ ẹ bá nídìí Ọlọ́run, ibikíbi tẹ́ ẹ ti nídìí Ọlọ́run, ní orúkọ Jésù, Ọlọ́run ó yọ sí i.
Àmín.
Ìkejì rèé, bàbá, agbára mọ́ fi kú lọ̀ mí, agbára mọ́ rí mi fín,
Ẹ̀mí mímọ́.
Agbára mọ́ fi wọ̀sí lọ̀ mí.
Dẹ́dà ṣẹ̀dá.
Mo sọ, mo wọ inú ọ̀run méje lọ, mo pe agbára yẹn láti ìtẹ́ Kristi. Orúkọ Jésù, bàbá, ó yọ̀ǹda ẹ̀ fún yín.
Àmín Jésù. Jésù.
Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó wà ńbí láṣàálẹ́ yìí, kí lohun tí ó ń bà ọ́ nínú jẹ́? Nítorí pé o ṣe alábàápín ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ohun tó wà lọ́kàn ẹ tí ò dùn mọ́ nínú, orúkọ Jésù, ó yí sí ayọ̀ fún ọ.
Àmín Jésù. Àmín.
Ọ̀nìrìṣà Ọ̀jájá two, tó tó mo wólẹ̀ orí adé kábíyèsí, èmi kò lè ṣe kémi má yin Olúwa o, nítorí bàbá mi ló jẹ́ Ọlọ́run. Wọ́n wo wo. Yé, Kábíyèsí fògo fọlọ́run o. Wọ́n wá dúpẹ́ oore tó ṣe láyé wọn o. Ló mú mi sọ wípé wọ́n wọ́n wọ́n. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Lóhùn ohun o. Ọlọ́run kan ṣoṣo tí ó pè méjì, ọba àná, ọba ẹni, ọba títí ayé. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa nítorí bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Sórí wípé ìjẹ́jú ti gbére ayọ̀ nílé o, wọ́n ti gbére ayọ̀ wọlé o. Ire mi ti dé, mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Ayọ̀ mi ti dé, mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Ìgbéga mi ti dé, mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Ewé bá mi gbọ́,
ẹ bá mi yọ̀.
Ìjẹ́ Gabriel ti gbére ayọ̀ mi wá o. Ìjẹ́ Gabriel ti gbére ayọ̀ mi wá o. Ayé ẹkún fayọ̀, ayé ẹkún fayọ̀, ayọ̀ tí Jésù kù sí mi. Ayé ẹkún fayọ̀, ayọ̀, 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 ayọ̀ tí Jésù mi, ayọ̀ ooo. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé bàbá ti ṣe o. Ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé pariwo wípé gbogbo ogun tá ń gbé, ayọ̀ ló já sí fún mi. Gbogbo ìwọ olórí aya kábíyèsí Naomi, aya Ọ̀jájá tù ẹ, èmi ní nọ́mbà wá ọlọ́pọ̀. Ó lọ níbi tó bá nítorí kábíyèsí, mo fẹ́ kó pariwo wípé gbogbo ayé ti mọ̀ mí mọ́, gbogbo ayé ti mọ̀ mí mọ́. Ọ̀ṣọ́ ló ti mọ̀ mí mọ́. Àjẹ́ ló ti mọ̀ mí mọ́. Olúwa polongo ara rẹ nínú ayé mi lọ́dún yìí o. Èyí ni mo fẹ́, Jésù wa. Bá mi sọ wípé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Torí kò sẹ́ni tá a lè wí. Ó kò sẹ́ni tá a lè wí. Ṣàkàwé. Olúwa ooo, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè wí. Ṣàkàwé. Olólólólólóló. Kò sẹ́ni tá a lè wí. Ó yá, nítorí kábíyèsí mo bá wọn dúpẹ́ ni mo ṣe wípé dádì, láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ wá sọ pé ibi tẹ́ sì mi dé. Mẹ́mọ̀ pé mo lè gbégbá o, mo yọ lógo. Sọ bẹ́ẹ̀, mo